Àgbà ò sí nílùú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Àwọn àgbà kan, àgbà kan, wọ́n kọ́ ilé ọgbọ́n, wọ́n kọ́ ilé ìmọ̀, ó kù fẹ̀rẹ̀ kí wọ́n kọ́ ilé ọ̀rọ̀. Ibẹ̀ nílẹ̀ mọ́ bá wọn. Wọ́n wá ní ọ̀rọ̀ ò nílé, ibi tó bá ti bá ni, ibẹ̀ la ti ń sọ. Madam, gẹ́gẹ́ bí nǹkan tá à ń bá bọ̀, ibi tá a dé ń sìn báyìí, ìbéèrè tó kàn ń sìn báyìí, ìbéèrè yẹn ni pé mo mọ ohun tí mò ń ṣe. Kí ni mo pè fún yín?
Mo mọ ohun tí mò ń ṣe.
Mo mọ nǹkan tí mò ń ṣe.
Mo mọ nǹkan tí mò ń ṣe.
Ẹ ṣe gan-an. Ẹ jọ̀ọ́ madam, ká ní èmi àti yín jọ ń rìn lọ sìn, takàn jọ ń sùrò lọ, tá jọ ń sùrò lọ, takàn déédéé rí 1 million he lójú ọ̀nà. Tọ́lọ́run kan ṣàánú wa, ta rí 1 million he lójú ọ̀nà. Ẹ dákun, ẹ 100,000 tó máa kàn yín yẹn, báwo lẹ ṣe fẹ́ ná? Àwọn nǹkan má ní gbàgbé wo lẹ máa fi ṣe tẹ́ ò ní gbàgbé, tẹ́ máa rántí irú ọjọ́ èní?
À ń lọ lójú ọ̀nà, ẹ má bínú o. Èmi àti àjọ ń lọ lójú ọ̀nà. A wá rí 1 million yìí lójú ọ̀nà.
Yes. So
Àbẹ ti gbàgbé tẹ́ fẹ́ pé ẹ pé kìíní yẹn tó
as in 100,000 tó máa kan ẹ̀yìn nínú 1 million yẹn.
Ẹjọ́ kó wá ní 900 yòókù máa gbà.
No, ó máa jẹ́ tiwa ni.
Tí ẹ̀yin àbí tèmi?
Tèmi ló máa jẹ́.
Ókè tí.
Ẹ 100,000 tó máa kan ẹ̀yìn yẹn, báwo lẹ ṣe máa ná?
Ọ̀rọ̀ yìí ti yé mi báyìí. Èmi máa lọ ilé babaláwo nítorí tí yín ni. ₦100,000 màá ní kó bá mi ṣògo tí mo bá fi pa yín.
Ah ah ah, madam, kí ló dé? Kí la gbé? Kí lẹ jù?
Kí lẹ̀yin ò gbé?
À ń lékun sí yín, ẹ̀dẹ̀ ń léjò sí wa.
Èyí tí mo rí mo lé, èyí tí mo ní lọ́wọ́ ni mo lé sí yín.
Kí Ọlọ́run ṣe nǹkan fún yín lọ́yẹ̀ kẹ́ appreciate ẹ̀ pé màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ra lẹ̀ ńbẹ̀, màá kọ́ lé ńbẹ̀, màá yọ block. So ẹ̀yin tún fẹ́ fi ṣe ìkàrí báyìí.
Nígbà tá a máa rí 1 million, ẹ máa gbọ́ o, gbogbo ilé bá mi, wonder shall never end. A rí 1 million yẹn lójú ọ̀nà. Ṣebí a dẹ̀ máa pín ní ₦500,000 ni. Ẹ wá ní 100,000 àtọ́ máa kàn mí nínú ẹ̀. Kí ni máa fi ṣe? Nǹkan tí máa fi ṣe nìyẹn o.
Ká má parọ́.
Máa mú lọlé babaláwo ni máa fi pa yín dànù.
Ká má parọ́, ẹ lójú kòkòrò.
Ẹ̀yin ò ní.
Lórí owó olówó lẹ́fẹ́ pààyàn lé lórí.
Ojú Ojú kílẹ̀ yìí wá ní.
Ah, ẹ̀yin ará lé, ṣé mo jẹ̀bi nǹkan tí mo sọ yìí?
Ṣé ẹ jẹ̀bi?
Tó bá jẹ́ pé mo jẹ̀bi, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Ẹ jọ, ẹ dá mi lẹ́jọ́ bó bá ṣe tọ́, bó bá ṣe yẹ ni o, tó máa fi di next program wa lọ́sẹ̀ tó ń bọ̀.
Wo màá bí babaláwo kò ṣe ti pẹ́ jù, 100,000 yẹn tí máa fi lè pe Akeem ak máa fún ní 20,000, máa parí iṣẹ́ ẹ̀.
Ah, ẹ lójú kòkòrò.
Ẹ̀yin tó lójú Ó lè lẹ́yìn.
Ó lè ní. Ó lè ní.
Ó lè ní.
Ó lè ní.
Ó lè ní.
Ó lè ní.
900,000.
Ó lè, ó lè, ó lè, ẹ lójú kòkòrò.
Ṣé mi wá ẹ bá mi gbọ́ òta lójú ojú kòkòrò.
Olóòtú, ẹ má gbérò àwọn àlejò báyìí wá síbí mọ́.
Ojú kòkòrò ní ti
Ẹ má gbérò àwọn àlejò báyìí wá síbí mọ́. Ah, kí ló dé?
Ah, can you imagine?
Ẹ lójú kòkòrò.
Ẹ wo, tó bá rí bákan náà.